Ẹjọ́, ta ló fẹ́ gba ìran Yorùbá nínú ìgbèkùn? Ta lẹni náà tó fẹ́ ṣí ìran Yorùbá níyè? Ìjọ wo ni Yorùbá máa gbọ́n? Wọ́n ní Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wá. Ṣé tòótọ́ ni? Wọ́n ní Yorùbá gbọ́n, wọ́n ní Yorùbá ní làákàyè, wọ́n ní Yorùbá ní olùgbèjà, ṣùgbọ́n àtẹnujẹ òun ló ń pa wá. Ṣé lóòótọ́ ni? Ó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó máa fẹsẹ̀ méjèèjì tí rò. Ẹ wo bí ìyà ṣe ń jẹ ìran Yorùbá. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. A kú ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Èní ní ọjọ́ 24 oṣù kẹta ọdún 2026. Ẹ bá mi fọ́n ètò ìwọ̀ gbòòrò ayé, kẹ wá wo bí wọ́n ṣe ń fi ìyà jẹ ìran Yorùbá, kẹ wá wo ipò tí wọ́n padà pín ìran Yorùbá sí. Wọ́n padà sọ ìran Yorùbá di nobody. Wọ́n sọ ìran Yorùbá di aṣièrè sínú Nàìjíríà. I'm not sorry to say this because ó ń ká mi lára. Bó dẹ̀ ṣe ń ká mi lára, tó bá ti wá náà ni màá máa sọ síta. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn alátẹnujẹ ìran Yorùbá, wọ́n sọ wọ́n di aṣiwèrè òpònú sínú Nàìjíríà. Wọ́n sọ wọ́n di òpònú sínú Nàìjíríà. Yorùbá gbọ́, Yorùbá gbọ́, Yorùbá gbọ́, àtẹnujẹ ló pa wá. Àdẹ̀fihàn pé yes, àtẹnujẹ ni tòótọ́. Ẹ máa wọ pé kí ló bá gbogbo eléyìí lórí bó ṣe lọ lórí election 2027 ni o. Òun ló gbé mi wá o, ló gbé mi wá pìtìpìtìpìtì léde ọjọ́ Ajé, ọjọ́ Monday. Gbogbo alájọ máa rájé jẹun, lájọ máa rájé fi ṣe ajá filẹ̀ wá ṣe bùgbé. Now, mo gbé ẹ, kí ló ti pè? Ṣé Yorùbá wo ni kí ló ń bẹ̀ yẹn náà? Ó pa mi lórí. Anyway, mo gbé àwòrán wá, kẹ wá wo ipò tí wọ́n padà fi ìran Yorùbá sí nínú Nàìjíríà. Ṣé a ti sọ fún wa tipẹ́tipẹ́, àgbọ́? Kẹ wá wo ibi tí wọ́n tò àwọn ọmọ ẹlẹ́yà míì nínú Nàìjíríà. Kẹ wá wo ibi tó tò wọ́n sí. Kẹ wá wo síra wọn, kẹ lè mọ̀ wípé tó bá sọ̀rọ̀ wípé ó ti tó fún òyò nínú Nàìjíríà yóò ti tó fún àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá nínú Nàìjíríà, yóò ti tó fún àwọn aláìní làákàyè alátẹnujẹ nínú Nàìjíríà, yóò ti tó fún àwọn òmùgọ̀ tó pera wọn lọ́mọ Yorùbá. Ṣẹ́rí program yìí, màá bẹ̀ wá, máa rọ̀ wá, ẹ bá mi ṣí ẹ̀, nítorí àwọn tó ru pálí ẹ̀sìn kiri tí wọ́n tún ṣépè wípé ẹni tó bá ní kí Tinubu má lọ lẹ́lẹ́kejì, bó ṣe máa rí fún, kí wọ́n lè mọ̀ pé àwọn gangan láyé wọn bàjẹ́, ayé wọn ò dúta. Wàláì, ayé wọn ò ṣe kí ni mo pè é, ayé wọn ò dúta, ayé wọn bàjẹ́. Eré yóò ṣọ̀rọ̀ èpè, kọ́ lè mọ̀ pé àwọn gangan lè pè ń jà lórí ọ̀rọ̀ election 2027. Ẹ wo àrà tí wọ́n fi àwọn ọmọ Yorùbá dá ní ilẹ̀ Yorùbá. Ẹ wo àrà tó fi wọ́n dá ní àwọn other side lọ́hùn. Ẹ jẹ́ àjọ gbé wò síra wọn. Bí ò ní fẹ́ kí fídíò ìkógùn, ṣùgbọ́n èèyàn olóye onílàkàyè, tẹ́ bá wò mí, ẹ máa bá mi kọ opinion títí yín sí comment section. Tí bá wí ire, jẹ́ mọ̀ ní comment section. Tí bá wí ire, jẹ́ mọ̀ comment section. Tó bá jẹ́ pé ibi tó gbà kọjú sí mi tí mo fi fẹ́ fúnfo òbí ẹni tó fata rẹ́ nìdí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló gbà kọjú sí yín, because mi ò mọjọ́ tí Yorùbá fẹ́ bọ́ nínú ìgbèkùn. A dẹ̀ ń fojoojúmọ́ síra wa níyè, à ń fojoojúmọ́ ké tatata, à ń fojoojúmọ́ pariwo wípé Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Kò sí nǹkan tó jẹ́ wípé wọ́n recognize yín nínú Nàìjíríà. Nigeria is not for Yorùbá. Nigeria is for other people, not for Yorùbá. When we are talking about Nigeria, yes, Nigeria is a good country, but not for Yoruba. Not for who? Not for Yoruba. Nigeria is not meant for us. When we are talking pé Nigeria, Nigeria dá o, Nigeria, ẹ̀jẹ̀ má bínú, mo fẹ́ fi fóònù sí silent ni. Tá bá sọ̀rọ̀ pé Nigeria dá o, Nigeria wà òkè o, Nigeria do this, Nigeria do that, kì í ṣe bí titi wa. Nigeria ò ṣe orílẹ̀-èdè wa. Ẹgbẹ́rún yẹn máa lọ. Ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Lákòókò àkókò bẹ̀rẹ̀ látòrí fídíò iná ẹ, ibi tá a máa ti bẹ̀rẹ̀ sí ní mú nìyẹn. Kẹ́yìn náà máa bá mi wò ó síra wọn. Ah, ó lẹ́tìkẹ́, ó gbẹnu tán. Ẹ̀yin ìyá mi, ó gbẹnu tán. Election 2027, Jésù ọkọ̀ jọ o. Ayé àwọn òkun á da, ayé àwọn òkun á bàjẹ́ pẹ̀lú election 2027. Wọ́n dẹ̀ ti gbé síta, wọ́n ti jẹ́ kẹ́ mọ̀ àwọn tí ayé wọn máa da fún 2027 election. Wọ́n ti jẹ́ kẹ́ mọ̀ àwọn táyé wọn máa polówó pọ̀ mọ́ ṣàpà ní 2027 election. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́ o. Bẹ́ẹ̀ ni gbogbo wa láàjọ fojú wa wò báyìí. Kẹ́yìn náà wàá máa wò tí bá wíire àbí ìwíire.
Bóyá wọ́n ti sọ bẹ́ẹ̀ àbí wọn ò sọ bẹ́ẹ̀, ká wá jọ fojú ara wa, ká jọ fi ṣe kíni, ká jọ fi gbéyàwó ọ̀rọ̀. Ẹ kọ́kọ́ bá mi gbójú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ bá mi wo fídíò àti ọ̀dẹ̀ tó rú pálí lórí. Ẹ tó bá wá bí mi pé Lady K, àwọn wo ló sọ páyé wọn máa dá ní 2027 nínú Nàìjíríà, àwọn wo lọ́láyé wọn máa burú? Màá wá sọ fún wọn wípé àwọn ọmọ àlè Yorùbá alátẹnujẹ olè ọ̀fọ́n tó kó pera wọn ní One Nàìjíríà, àwọn láyé wọn máa bàjẹ́ ní 2027. Irú wọn làwọn tó rú pálí ẹlẹ́lẹ́yà yìí. Ẹ wà wọ́n àwọn táyé wọn máa bẹ̀ta ní 2027 ní Nàìjíríà. Màá tún gbé yẹn náà wá, kẹ wá wò, kẹ wá wo àrà tí Ṣèyí Tinubu tó padà ṣe kíni, tó padà dá. Torí à ń sọ, ó dàbí pé yóò kórìíra bàbá Tinubu, ó dàbí pé yóò kórìíra Ṣèyí. Kí ni mo fẹ́ kórìíra Ṣèyí Tinubu fún? Ṣéyàn tí mi ò pàdé rí lọ́nà? Ṣé bàbá Tinubu tí mi ò rí rí ju pé mo ń wo bàbá lórí social media lọ? Ìyá rẹ̀ mi ni mo lè sọ pé mo ti rí rí, tá ti jọ ya fọ́tò mi, tá jọ ṣe rí, and that was then. Kódà látàyé alálùmọ́lẹ̀ nìyẹn. Débi tábà sọ wípé àbí àgbà tí mo gbọ́jú tán ni wọ́n ṣẹ̀ mí, ìyàwó ìyá wọn ṣẹ̀ mí ló fà. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kó ba lè dá fónílé àti àlejò, kí ìran Yorùbá má jìyà mọ́, òun ni gbogbo atótó èyí tó lúwẹ̀ ń ṣe yìí. Òun ni gbogbo fitafita tó lúwẹ̀ ń fojoojúmọ́ ń jà wá ranjú lórí social media. Òun ni gbogbo tó lúwẹ̀ ń ṣe yìí, tó jẹ́ pé lórí pàǹpariwo orílẹ̀-èdè Nàìjíríà gan, wọ́n ti fẹ́ yọ orúkọ rere kúrò lára orúkọ olúwẹ̀. Wọ́n ti fẹ́ sọ orúkọ olúwẹ̀ lórúkọ burúkú tẹ́lẹ̀dùmarè ò sì ní fún yín ṣe. Wọ́n ti fẹ́ sọ olúwẹ̀ ní orúkọ burúkú tí Ẹlẹ́dùmarè tí ò ní fún yín ṣe. Náà ẹ kọ́kọ́ bá gbójú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ bá wo fídíò tó ń bọ̀ yìí, ẹ bá wo sister mi onípálí lórí ẹ kọ́kọ́ bá wò wọ́n, ó yá.
Ọlọ́run máa gba aṣáájú jẹ́. Ibi tó ní ó máa débẹ̀ máa jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ní kò ní débẹ̀, aṣíyan láyà lọ gbọdọ̀ lọ́rùn.
Ẹ ṣàdúrà fún Kẹ́ńdù náà.
Kẹ̀ǹdù ọ̀gá mi ni. Apẹ́pẹ́pẹ́pẹ́. Èmi ti ń rán ọmọ mi tí ìrù kẹ̀ǹdù yìí rí. Ó ṣe lọ fọmọdé, ó ṣe fágbà.
Tẹnu mọ́.
Ẹni tó bá ní kò ṣe é, tó lóun fẹ́ yọ, Ọlọ́run bá mi lọ́wọ́ sí ẹ náà.
Lórí pálí orí wọn yìí o.
Kẹ̀ǹdù ni.
Now ẹ ti rí báyìí sí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, mo ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò. Ẹgbọ́n tí sister yẹn sọ lórí pálí tí wọ́n gbé sórí, òun ló mú wọn tí wọ́n fi ta ògo ọjọ́ ọ̀la wọn sọnù. Bẹ́ẹ̀ ni. Now ẹ wá jẹ́ kí n tún wá fún yín ní fídíò ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn kan, bí ayé àwọn kan ṣe dà tí wọ́n empower wọn. Abẹ́ni tó gbé ní freezer fún, ṣé kò ní máa fi ta minerals? Ọkọ̀ bàbá ti sọ pé kò sí náà Nàìjíríà, ó ṣẹ̀ṣẹ̀ wá sì máa lo náà lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Ẹ èyí tó bá ti àìsí náà lọ́sẹ̀, lẹ́ẹ̀kan ẹ̀bẹ́ méjì lọ́sẹ̀, á sì tó wọ́n tà á. Bẹ́ẹ̀ ni. Ẹ wá bá mi gbójú ayọ̀ sókè. Ṣé tá a bá ti wá tún wá wo eléyìí tán, ẹ àṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí ti Ṣèyí Tinubu, àwa wàrà tí Ṣèyí Tinubu tó ṣe kíni tó dá. Ẹ wá wò bóyá ayé àwọn kan á bàjẹ́ 2027, àbáyé àwọn kò ní bàjẹ́. Ẹ Yorùbá gbọ́, àtẹnujẹ ló ń pa wá. Ẹ bá mi ju fídíò ìkiri, ẹjọ́, mo fẹ́ Elédùmarè bẹ̀yìn. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè, ẹ kọ́kọ́ bá mi wọ ọmọbìnrin ẹ.
God will bless you. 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 Oh my God. Oh my children. We vote for you. We vote for you. We will vote for you. We will vote for you.
Ẹ jọ, fídíò yìí ó play music bẹ́ẹ̀, tó bá ní copyright, máa mute orin yẹn. Ẹ ní gbọ́ orin yẹn mọ́, máa mute ẹ̀. Ẹ máa wo. Kí lẹ̀ wọ́n náà lẹ́wọ̀n yẹn? Ẹ ẹ nílẹ̀ Yíbò, ẹ wò nǹkan tó fi empower àwọn èèyàn, ẹ wò nǹkan tó gbé fún àwọn èèyàn nílẹ̀ Yíbò nìyẹn o, ilẹ̀ Yíbò nìyẹn o. Ṣé ẹ̀rí kan tí Ṣèyí Tinubu àtìyàwó ẹ̀ ń gbé fún àwọn èèyàn? Ṣé ẹ̀rí tó ń gbé fún wọn? Ṣé ẹ̀rí? Ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ ẹ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, alpha, báwo lẹ ṣe rí sí? Ó dà pé ẹ get fídíò yẹn dáadáa. Ẹ jẹ́ sáré já yín sí. Ẹ get kan tó lọ́nu fídíò yẹn. Ẹ rí àwọn ẹ̀rọ lọ́ta, ẹ rí àwọn machine, ẹ rí àwọn deep freezer títí dórí laptop. Ẹ wo bó ṣe sùn lọ bíbà, ẹ wo báwọn èèyàn ṣe bára jẹ́, ẹ wo bí woman yẹn ṣe gba àdúrà, àdúrà kíkọkíkọ, bó ṣe fara ya gidi tó gba àdúrà. Ibẹ̀ nìyàn kan ru pálí ẹ̀sìn, pálí Indomie, Indomie, Indomie two pieces, not carton o, two pieces. Ẹ bá ń ṣe ẹṣọ yìí o, ọmọ Yorùbá. Indomie two pieces, òróró 1 litre, òróró 1 litre ẹ wọ́n kó sílẹ̀ pẹ̀lú Indomie two pieces, pẹ̀lú spaghetti ẹyọ kan, pẹ̀lú chinchin, chinchin 20 20 naira bíi 50 50 naira, one roll, one roll yẹn, that is six pieces. Òun ló wà ní pálí tó ń rù lọ yẹn o, òun ló wà ní pálí tó ń rù lọ o nílẹ̀ Yorùbá. Ẹ wo bọ́mọ Yorùbá ti ṣe kí èpè bo ẹnu. Ohun tí wọ́n fún wọn nìyẹn o. Ẹ wọ́n padà wá lọ wo fídíò táyì tó wá wò dáadáa yìí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ilẹ̀ Yíbò ló ti ṣẹlẹ̀. Ibẹ̀kwẹ́nu wẹ̀, ibẹ̀kwẹ́nu wẹ̀, ilẹ̀ Yíbò nìyẹn o. Wọ́n fún wọn ní deep freezer. Ìgbà mọ̀ pé àwọn ọmọ àlè ló pọ̀ jù nílẹ̀ Yorùbá, ọpọlọ wọn ti dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀, ó dọ̀bálẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Wọ́n wá fún wọn ní deep freezer, wọ́n fún àwọn ọmọ wọn ní laptop. Ẹ̀rí nǹkan tẹ́ ń wọnú fídíò yẹn bó ṣe sùn lọ ni kékeré máa kọ. Ẹ wo bag of rice bó ṣe lọ bìbà. Ẹ̀yin náà ẹ wò dáadáa, ẹ wò dáadáa, ẹ má fọmọ wọ́mọ. Ẹ wo fídíò yẹn dáadáa. Ẹ tún wá wo ẹ̀rọ ọlọ́ta. Ẹ jọ, ṣáta lílọ̀ ṣókùtà ní Nàìjíríà? Ṣé ata lílọ̀ ṣókùtà ní Nàìjíríà? Ṣé gbogbo èèyàn ló jẹ ata blender? Ẹ mọye tí àwọn tó ń lọta nínú ọjà tí wọ́n make a day? Ẹ mọye tó ń lọta ní Nàìjíríà sí? Ṣé 200 àbí èlò ló ń lọ tàbí 500? Èlò ló ń lọta nísìn ní Nàìjíríà? Ẹ mọye tí wọ́n make? Àwọn táyé wọn máa dá 2027 ni wọ́n gba ẹ̀rọ ọlọ́ta yẹn. Wọ́n ti fún wọn ní business. Bí Nàìjíríà ò tiẹ̀ dá mọ́, kò sí bó ṣe lè burúburú, àwọn èèyàn máa ra ta, wọ́n máa lọ ta, wọ́n á rí máa fi jẹun. Ẹni tí wọ́n gbé àpò rice mẹ́ta fún, àyà lọ́jà sórí gbá a sọ̀rọ̀ kóńgò tí àti kí ọ̀dà kó lọ́lẹ̀ kó dọwọ́ bí o ṣe kò gbà. Ike ọ̀dà rice 1,500 gbájò. Ó tún wá lọ jólóhùn agogo bíi ti Lady K ni. Abáyàmú orin gbájò, abáyàmú kọ, abáyàmú ṣe kí ni a fi jolówó. By the time tí wọ́n máa fi ta that three bag of rice, ta epo pupa, ta gbogbo ẹ̀, á rí owó kójọ. Kò ṣe bí kó má rí bí 200,000 àbí jù bẹ́ẹ̀ lọ kójọ. Á yà lọ fi wá business kan ṣe. Business kò dẹ̀ ní kọjá yìí ẹ̀, kò ní bá wọn lé aṣọ àsìkò, kò ní bá wọn jẹun jù, kò ní lòun fẹ́ máa lọ ra turkey kílòkílò, kò ní sọ bẹ́ẹ̀. Àyà ọ̀rọ̀ máa jẹjà panla, òṣùpá, ìgùn, ìfúnpá OPC, òun ni yóò mọ̀ jẹ. Ohun tó máa máa jẹ nìyẹn. Ṣé ń débẹ̀ yẹn? Ṣé ní pé yẹn ló máa ṣe kí ni ó máa make ẹ̀? Àtẹni tó gbé pálí lórí létí rà àtijọ́ tí mo ti rìn, mi ò rọ́mọ bí kinní kan, ó máa bá mi dá fún kinní kan kinní kan. Ẹni bá ní kí Tinubu mà lẹ́lẹ́kejì, ara ló máa sọ́pa, ikú òjijì ló máa kú lẹ́nu ọmọ àlelẹ̀ Yorùbá alátẹnujẹ. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n o. Ẹ̀rù yìí tó ń bà o. Ìjọ wo wá ní Yorùbá máa tó bọ́? Ìjọ wo lẹ fẹ́ bọ́ nínú oko ẹrú? Ìjọ wo lẹ fẹ́ bọ́? Gbogbo nǹkan lẹ Yorùbá, Yorùbá ò jámọ́ kankan nínú Nàìjíríà, Yorùbá ò ní ìtumọ̀ nínú Nàìjíríà. Adẹ kékékékéké àyọyọyọ pọmọ Yorùbá, ẹjẹ àmọ́ lọ. Yorùbá, ẹjẹ àbọ̀ nínú ìgbèkùn. Yorùbá, ẹjẹ àlọ, ẹjẹ àti sáré délé Àwùsà, ẹjẹ délé Àwùsà ká tí ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Tírélà ní Ṣèyí Tinubu fi load ẹrù lọ nígbà tó fẹ́ wá pín pálí egbére lé wọn lórí nílẹ̀ Yorùbá. Ìyàwó Ṣèyí Tinubu ò tẹ̀lé wọn o. Ìyàwó Ṣèyí Tinubu kò tẹ̀lé wọn o. Ẹ that beautiful sexy lady kò tẹ̀lé wọn. Ọmọ tó pọ́n bí ọ̀lẹ̀lẹ̀ kò tẹ̀lé wọn, nítorí ọmọ wípé àwọn alátẹnu aláìnílàkàyè ló wà lẹ́ Yorùbá. Tó bá ti ju gálà ₦10 sílẹ̀ lẹ̀ fún wọn báyìí, gbogbo wọn máa ṣùrù bọ́ ni bí ìgbà tí èèrà bá bo ṣúgà. Ó sì mọ̀ pé lẹ̀ Yíbò, wọn ò gba no nonsense. Ṣẹ́yìn gbogbo tẹ́rí yẹn nílẹ̀ Yíbò, tẹ́ bá rárá táwọn ọmọ Yíbò padà dá fún wọn, wọn ò padà gbà kọ́ máa gbé lóníkálukú lọ́wọ́. Oníkálukú ló padà ṣáàpù ní kòtòtò yà, kòtòtò ẹ̀sìn, kòtòtò ránù. Wọn ò tòtò yà, wọn ò tòtò ẹ̀sìn, wọn ò tòtò ránù. Wọn fọwọ́ wọn gbà nǹkan wọn báyìí ni fúnra wọn lọ́lọ́ ń gbé ibi tó tó sí.
Àmọ́lẹ̀ Yorùbá ṣe lá máa tó òṣù tá a máa wo òjò apá wá, òun apá wá, ìyá tún pa wọ́n mọ́ dúró bẹ́ẹ̀. Náà kò tọ́ síbẹ̀ o. Nígbà tó fẹ́ lọ pín tilẹ̀ Haúsá, oh my God, my God, my God, ah, ó mà ṣe o. Ìjọ wo ni Yorùbá fẹ́ bọ́ nínú ìgbèkùn? Tilẹ̀ Haúsá tún bad bad des, ó bad bad des. Wọ́n pín fún wọn towótowó ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò fẹ́ kí fídíò yìí gùn jù. Kẹ́ wá wo bí wọ́n ṣe ń pín bale bale owó lẹ́yìn oúnjẹ àtàpò rẹsì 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 tí ò ló ń kà. Wọ́n tún wá ń gbé bale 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 owó fún wọn. Tírélà lọ́ fi wo owó lọ́bẹ̀, wọ́n tó owó lọ́lẹ̀ báyìí, owó lọ bìbà níbẹ̀. Kì í ṣe 5,000, 1,000 táwọn MC Olúọmọ pín fáwọn ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá kiri o. Kì í ṣe ₦1,500, one 5,000 tí àwọn MC Olúọmọ àtàwọn celebrity tó wà ní Nàìjíríà tí wọ́n pín fáwọn ẹlẹ́sìn kiri títì. Àní bale bale owó báyìí, wọ́n tó lọ báyìí níbí, wọ́n dẹ̀ ń gbé fún wọn ní bale bale. Ń gbọ́ tiẹ̀ dórí tí máa kọ́ ó ta kó tún níbi òun ò gba bale kan, bale méjì lòun fẹ́ gbé. Mo tún wò báyìí pé ẹ̀ wá gbà mí, kí ló dé? Wọ́n sì ní òṣòwò Nàìjíríà. Bale owó tó ga báyìí ni wọ́n ń gbé fún èèyàn kọ̀ọ̀kan pẹ̀lú òbítíbitì ẹ̀bùn. Bó ṣe pín fún wọn lé Haúsá nìyẹn. Ẹ wá wo bó tún ṣe fún wọn ní ìrẹsì. Wọ́n gbé síbẹ̀ ní débẹ̀ kó gbé ìrẹsì títí ẹ. Ìwọ tó bá ní mọ́tò, tètè lọ wá kóró pé àbí kẹ̀kẹ́ máa rú wá tó máa bẹ́ẹ̀ load ẹ̀ lọ́lé, each each person. Ṣùgbọ́n ẹ̀wọ̀n ọmọ Yorùbá alátẹnujẹ, ebi náà, ebi náà, I never chop. Àpò pálí kan lọ́gbélé wọn lórí lọmọ Yorùbá kọ̀ ló kà bòròbòrò. Bí wọ́n ṣe gbé pálí fọmọ Yorùbá tó bá ló yá, ohun tó kàn sí ni pé kó yọ kó oṣù díẹ̀ wá o, òun ni wàá fi campaign fún Tinubu. Wọn ní rosẹ́ méjì, kíákíá lọ́ máa yọ sílẹ̀. Kẹ́ wo bí táyé Yorùbá tó mẹ́ẹ̀ dé nínú Nàìjíríà. Ẹ bá wa ṣí ètò, mo fẹ́ lẹ́dùnmáà bẹ̀yẹ bá pé wọ́n gbogbo ayé. Ẹ Lady K ló sọ̀rọ̀, the baby of Odùduwà nation. Èmi gángan lèmi, wọn ò ní fẹ́ lomi ṣe mí. Òye bá gbójú ayọ̀ sókè. Ẹ irọ́, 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 kò tí ì débẹ̀, a sì ń bọ̀. À lẹ́sẹsẹ la máa mú ó pọ̀ tá a fi ṣe program. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè. Ilẹ̀ Haúsá lẹ̀ ń wò yìí. Ah, ẹ jẹ́ dákẹ́ kẹ́ lè gbọ́, kẹ́ lè gbọ́ èdè tó ń sọ. Ẹ rí bó ṣe sùn lọ bìbà, ẹ rí bó ṣe sùn lọ bìbà nílẹ̀ Haúsá nìyẹn o. Yellow keg òróró àti 10 litre epo, òróró yellow keg, that is 30 litre, pẹ̀lú àpò rẹsì mẹ́ta mẹ́ta mẹ́ta. Ṣé mẹ́ta mẹ́ta ṣá? Jẹ́ tútù wo dáadáa, ó dà pé ìrì dáadáa. Ẹ́ àpò mélòó mélòó ló wà ń bẹ́ẹ̀? Àpò mẹ́rin mẹ́rin, ìrẹsì àpò 4, òróró 30 litres, epo pupa 10 litre, ọ̀pọ̀lọpọ̀ tí tòmátò àti Maggi àti iyọ̀. Ẹ rí bó ṣe lọ ní bíbà ilẹ̀ Haúsá nìyẹn o. Ẹ ṣó wa ní tilẹ̀ Yorùbá, èèyàn mọ́ àlẹ́ ilẹ̀ Yorùbá. Ẹ bóyá nísìsiyìí tí Lady K dẹ̀ ti ṣe ṣó yìí ṣá, bóyá wọ́n wá shop, wọ́n wá fún Lady K ní chop náà kù lẹ́nu, wọ́n á sáré tún lọ ṣe bẹ́ẹ̀ fún wọn lẹ̀ Yorùbá náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tí mo sì sọ̀rọ̀ lé ní 16 of oṣù kẹta yìí, kò tí ì sí ohun tó jọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Pálí ìbànújẹ́ ló gbélé wọn lórí, ẹrù ọ̀rọ̀, ẹrù ìbànújẹ́ ló gbélé wọn lórí, kọ́ máa gbé lọlé. Táwọn ọmọ Yorùbá ń jubilate, tó ń celebrate, tó ń pariwo Tinubu ní lẹ́lẹ́kejì. Èmi ò ní kí bàbá máa lọ lẹ́lẹ́kejì, ọ̀run máa wó ní kí jọ̀rọ̀ ẹnìkan. Ẹ́ ó kàn jẹ́ pé bó ṣe máa kọ̀ wá máa yàtọ̀tọ̀ síra wọn, kò lè kọ̀ wá dọ́gbadọ́gba akẹ́kọ̀ọ́ sí ìdànù. Ìyàtọ̀ máa wà bẹ́ẹ̀, ó máa kọ àwọn kan ní burúkú ju àwọn kan lọ. Confirm ni mo sọ fún yẹn. Pàtì òṣì ọ̀tọ̀, èmi ò tí ì lówó, ṣùgbọ́n ẹgbàgbé òṣì tó bá ṣẹlẹ̀ léde léde, ó máa kọ̀ wá jura wa lọ. Bẹ́ẹ̀ ni, kò lè kọ̀ wá ikọ̀ ikọ̀, ìyàtọ̀ máa wà bẹ́ẹ̀, ìyàtọ̀ máa wà bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ wake up. Irú ẹni tó gbé pálílé lórí tó ń ṣépè, ẹ lọ wò bóyá kò ní gba iṣẹ́. Ìjẹ́ tó bá gbé ẹ̀rọ ọlọ́ta fún, ṣé kò ní máa fi ṣe business? Tó bá gbé deep freezer fún, ṣé kò ní máa fi ta pure water tútù, minerals tútù? Tó bá ra minerals five pack, tó bá já sínú freezer tó kún, tó ráìsì ẹ̀ lẹ́ẹ̀kan náà, á gbé sórí, Á lọ tà nínú hold up, ó níye tó máa mú wọlé fún. From there, ó tún lè rà láàánú tó bá rí pé, ah, akíkanjú obìnrin lélẹ̀, wo bóbìnrin ṣe ń ṣiṣẹ́ fatafatafa, ẹ wo bó ṣe ń já labalábá nínú traffic tó ń ta minerals. Á tún àwọn oní prank tó máa ṣàánú fún, tó máa gbóbìtìbìtì owó fún, táyé àtúnṣe kéde tá tún mú yes yàtọ̀. Gbogbo ohun tá a ṣe sọ wípé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gba Yorùbá Nation nìyí. Wọn ò pín wa bákan náà nínú Nàìjíríà, wọn ò pín wa bákan náà. Tó bá sọ wípé ẹ̀yà tó jìyà jù nínú Nàìjíríà, Yorùbá ni. Àṣebójú gbogbo wa ò fọ́, etí wa ò sì di àárín tó gbé lọ fún wọn nílẹ̀ Yíbò 2027 election. Gbogbo rice tẹ́ ẹ̀ rí tí wọ́n fi àwòrán bàbá Tinubu sí, ẹ lọ wò, tẹ́ bá máa rí ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ti rí ni. Bóyá tíṣe ò lè dígé bá wá dọ́dọ̀ wọn ṣá, wọ́n lè wá wò yìí ṣe láàánú kọ́ ní káwọn shop top ẹnu Lady K kọ́kọ́ wá fún yín nílẹ̀ Yorùbá. But without that, there is nothing, nothing. Tẹ́ bá ṣe rí ìgbádùn díẹ̀díẹ̀ nílẹ̀ Yorùbá lọ́jọ́ tòní, ariwo táwa yìí ń padà, òun ló sì jẹ́ kó sì máa fi ìka kọ́ omi sí yín lẹ́nu. Ariwo Yorùbá Nation, Odùduwà Nation, no going back la fẹ́, Odùduwà Nation la fẹ́. Òun ló fà tó sì fi ìka kọ́ omi sí yín lẹ́nu. Ẹ̀yin lébi tẹ́ wà nínú Nàìjíríà, ẹ̀yin ọmọ àlè tẹ́ wà nílẹ̀ Yorùbá, ariwo wa yìí ló sì jẹ́ kẹ́ ṣì máa rí pálí Indomie. Tí ò bá ṣe bẹ́ẹ̀, wọn ò bá gbàgbé yín pátápátá, wọn ò bá máa fún yín ní anything. Wọ́n á gbàgbé yín pátápátá, wọn ò ní fún yín ní kankan. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ fẹ̀, ẹ wá ra ohun tí mò ń ta, ọdún yóò yẹ. Welcome to Lady K African Store. Ẹ wá rajà ẹ, business time. Wọn lábọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ kó ṣe kíni, kó dodidi. Ẹ wá ra ohun tí Lady K ń ta o. Ẹ àwọn kí lẹ lè rí ní Lady K African Store? Ẹ lè rí gbogbo oúnjẹ ilẹ̀ wa pátápátá àti àwọn ẹja, ẹja gbígbẹ, ẹja gbígbẹ. Ah, tẹ bá ra àwọn ẹja mi, ẹ ẹja, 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 ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Àwọn ẹja gbígbẹ lóríṣiríṣi, àwọn ẹja tó yọ tó gbẹ dáadáa, àwọn confam ẹja lóbi wọ́n ní wọ́n ní. Ah, gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, God bless you all. Mo sọ fún yín, mo ní Thailand fish mi ò kí ń dilẹ̀. Bí ẹ ṣe wà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yín sí, kò sí Thailand fish kankan mọ́ nínú store yìí. Bẹ́ẹ̀ ni, kò sí Thailand fish kankan mọ́, ṣùgbọ́n èdè ìsọ́la ọjà wa máa wọlé dé, ẹ máa rí ẹja lóríṣiríṣi. Máa kúkú wá sí online, máa kó wá sí online. Ẹ̀yin tẹ̀lé tí pèmí Lady K, mo fẹ́ rẹ ẹja lẹ́nu Saturday, Sunday tí mo ní ẹja ti kú two pack o. Ah, ṣe làwọn ọmọ mi dẹ́ pé kódà àwọn ẹlòmíì ò padà rírà ní two pack tí mo ló ṣẹ́kù. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́tí pè fẹ́ ja, ẹ máa rẹ ja, ẹja dé bíbà. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí pé, ẹ tètè pé kí tètè bá yín pack ẹja yín. Kò ní jẹ́ gbàtẹ́ja yín bá tán lẹ́mọ̀ ẹ̀ṣọ́ ọmọdé Lady K, mo nídìí ẹja. Ẹja ti wà báyìí sí èdè ìsọlá, ó máa wọnú store ìwà, ẹ máa rí ẹja lọ́pọ̀ yanturu, ẹja tó wà pa tó gbẹ gidi, ẹja tó yẹ pé ìbálò wọn yí ẹ̀ nílé, ẹ trust me, kò lè bàjẹ́, àti àwọn oúnjẹ ilẹ̀ wa lóríṣiríṣi. Ṣáyé gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ máa try kẹ́ máa jẹ ìlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ẹ má máa jẹ ìlùbọ́ iṣu, ẹ máa jẹ ìlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó gbó dáadáa, òun ni mo fi ń ṣe ìlùbọ́ yẹn. Mo lélùbọ́ iṣu, mo lélùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ìlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó gbó dáadáa, ìlùbọ́ gidi, òun lèmi máa ń tà. Èmi ò ta míìsì èlùbọ́, mi ò ta ìlùbọ́ tí ò dáa. So ó wà available, gàrí Ìjẹ̀bú wà, so many things, títí dórí rice ọ̀fadà, irú àní ata gúngún mọ́, ó ti tán. Ó ṣẹ̀ṣẹ̀ máa bá mi ṣe mí ni. Èmi dẹ̀ máa ń ra ata ti tèmi fún ara mi, mo máa ń lọ ni. Kódà èyí tí mo tún ní kó tún bá mi ṣe this time around nísìn, títí dórí Cameroon pepper. Ẹ mọ̀ pé Cameroon pepper yẹn máa ń ta gan, ó tún ta ju ata ìjọsìn lọ. Ẹ̀hẹ́, wọ́n máa bá mi ṣe ránṣẹ́, tá máa bá mi rà á, tó máa bá mi lọ. Now, ata gúngún wa náà sì, ata ìjọsìn ni mo ní kó tiẹ̀ bá mi lọ this time around. Kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí máa ń mix ata ìjọsìn àtata gbígbẹ papọ̀. No, ata ìjọsìn ni mo ní kó lọ fún this time around. Á lè ta dáadáa, tẹ́ bá ti lè bú títí ní báyìí, yéyeyeyeyeyeye, ó máa ta gidi, ó máa tó dé. So anything tẹ́ bá fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọ aṣọ, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe Easter, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kí ló ti ń pè é, ẹ máa bọ̀ wá. Mo ti wà ní store, gbogbo ọjọ́ ni mo fi wà ní store. Kò sí Sunday, kò sí Monday nínú ọ̀rọ̀ Lady K. Gbogbo ọjọ́ mo wà ní store, gbogbo ọjọ́ ni. Tẹ́ bá débi tẹ́ bá bá mi, bóyá mo lọ sí post office ni, mo lọ send ẹrù, òun nìkan lẹ̀ lè fi bá mi bíbà. But tá bá ti yọ yẹn kúrò, ẹ gbàgbé. Gbogbo ọjọ́ Lady K wà ní store. Ẹ wo àwọn ọjà kan ní mo pack jọ yìí.
Ẹ jẹ́ wo tí bá lè turn camera kí n fi hàn yín. So mo máa lọ send ẹ̀. Ṣẹ́tìrí àwọn ọjà tẹ́ ẹ̀ wò yẹn, ẹ ti pálí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo lọ send ẹ̀ ní títí dórí carton carton of Indomie, gbogbo ẹ̀ láǹtà. Ṣẹ́tìrí showroom wa lélẹ̀, ibi tá a pàtẹ àwọn sample ọjà lákó síbi, títí dórí ayége bread wa, body cream, gbogbo ẹ̀ lóríṣiríṣi ó wà ní Lady K African Store, àtàwọn nǹkan tí ẹ lè fi ṣe, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. That is our showroom níbẹ̀ yẹn. Ibẹ̀ ni mo tàn kámẹ́rà sí ẹ̀kẹ́ ẹ̀. So àwọn yẹn ni a fi ṣe sample táwọn èèyàn máa rí níta. Àwọn ọjà tó kù ó wà nínú ilé lọ. So ẹni tí tẹ bá ti fẹ́, ẹ pè mí, ó wà ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ aṣọ náà ní jewelries, àwọn nǹkan tẹ́ lè fi ṣe wíyí tí wíyí máa ṣe kí ni tó máa mú yes bíi ti Lady K bá irun tí mo máa ń pack sẹ́gbẹ̀ẹ́ tí máa fi dára oríṣiríṣi, òun náà ni omi ò tí ṣe mí o. Irun yẹn náà ni mo tún dà lẹ̀. Ó tún lè dọ̀là sí kí n tún lọ bọ́lọ́bọ́lọ́, kí n tún pack ẹ̀ wá sẹ́lẹ̀gbẹ́ ẹ̀ẹ́. Kò sára tí mi lè fi dá. So èyí tẹ́ bá nídìí kan tẹ́ lè fi ṣe irun yín bí irú style yìí ẹ̀ tí irun yín máa ṣe kí ni tó máa mú yes, ó ṣe kí ni, ó wà ní Lady K African Store. Tẹ́ ẹ bá fẹ́ lo èyí tó máa gùn tó tó yìí, tẹ́ ẹ bá fẹ́ èyí tó short tó dẹ̀ máa ní coils lọ́wọ́, ṣe ń gbọ́wọ́ ohun mi coil ẹ̀hẹ́, ẹ̀yẹ náà wà. Mo ní short one tẹ́ lè lò tó dẹ̀ máa ní coil tó máa short. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig lẹ fẹ́, gbogbo ẹ̀yin big mummy mi, mo láwọn wig tẹ́ máa like, àwọn ṣùkú lóríṣiríṣi, àwọn míì tí ò ṣe ṣùkú, àwọn braid lóríṣiríṣi mo ní. Even mo ní wig tó gùn bí eléyìí náà, I have it, tọ́wọ́ ẹ̀ coil dáadáa mo ní, tó dẹ̀ jẹ́ wig tí kìí ṣe pé ṣẹ̀ṣẹ̀ máa braid, tí kìí ṣe pé ṣẹ̀ṣẹ̀ máa braid, mo ní. So ẹ pè mí kí wọ́n bá mi ra ohun tí mò ń tà. Ní agbára Ọlọ́run, ọ̀sẹ̀ tá a wọ̀ ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa ní àṣẹ Èdùmàrè. Mi ò ní wá ayé tì. Ṣayé lè tẹ́ ẹ wo ìró àti bùbá, òun láṣọ yìí, ìró àti bùbá ni. Àwọn bùbá three quarter hand yẹn, òun ni three quarter hand tó máa ra dé bíbá, kì í ṣe tọwọ́ bọbẹ̀ o, táyé àtijọ́ òun lélẹ̀. Ìró àti bùbá ni mo dẹ̀ ní ní size by size, mo ní ní colour colour. Ẹ má dé gbàgbé pé mo ṣe sales lọ́wọ́, sales lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ rí pé gbogbo bíbá yìí ti fà, ẹ tètè wá mú sales yín. Tí sales mi ò bá ta lẹ́nu kó mú yes yes ni, kò ní sáré fà báyìí o. Sales lọ lọ́wọ́lọ́wọ́, mo ṣe sales lórí àwọn aṣọ lọ́wọ́. So ẹ tètè pè mí, ẹ kí tètè bá yín ṣe kí ni, kí tètè bá yín send ẹ̀. Ẹ má dé gbàgbé, yín tẹ bá wà lamẹ́ríkà, tẹ bá ti lè rajà lọ́wọ́ mi, tẹ bá ti lè fi Zelle sanwó, tẹ ti san US dollar, ẹ ní sanwó shipping. Anything tẹ bá rà lọ́dọ̀ Lady K, ẹ ní sanwó shipping. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ bá dẹ̀ ní àwọn cream tó máa jẹ́ kí skin yín kó jáde síta dáadáa, àbẹ́ yìí jẹ́ black and shine, ẹ abẹ́ ní spot lójú, ẹ pè mí, àwọn nǹkan tẹ máa lò ó wà available tí colour yìí máa jáde síta dáadáa, colour yìí máa jáde. Tá a bá ń sọ̀rọ̀ pé colour máa jáde, ó máa jáde. Ẹ̀yin tẹ bá ní dandruff lórí, tẹ ní the conditioner tẹ lè lò àti shampoo tẹ máa lò, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Conditioner tẹ máa lò fún dandruff, ẹ wo àwọn tí wọ́n ń ṣe lédè wa tó wọlé gan tó ń rí wọ́n ń rà, àwọn tí wọ́n ń ṣọmọ Nàìjíríà. Conditioner àti shampoo lélẹ̀. Èyí tẹ bá ní dandruff lórí, àbí irun yín máa ń yún yín nísàlẹ̀, ó máa ń yún yín, ẹ máa ń yorí gan, nǹkan tẹ nídàá ti lò lélẹ̀ kẹ wá fi fọ irun yín. Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K. Bó dẹ̀ mọ́ pàdúrà lẹ máa ṣe fún mi, torí mi ò ń ṣe ní èpè, ẹni àdúrà ni mí. Bákan náà, èyí tẹ bá nídìí àwọn spiritual products lọ́lọ́kan òjọ̀kan, ẹ ọ̀sẹ̀ tuntun la wà yìí o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, oṣù yìí ti ń lọ, kí lẹ̀ dúró wọ? Ẹ jẹ́ dira, ẹ jẹ́ dira, ẹ wá lo àwọn nǹkan, àwọn spiritual products, àwọn ṣe àdúrà lóríṣiríṣi. Ọṣẹ àdúrà ìṣẹ́gun gbogbo nìṣe wà, ọṣẹ àdúrà arọ́bí wà, ọṣẹ àdúrà àgbélépọ̀tà. Gbogbo ẹnikẹ́ni lè yálé bàbá nílé ọkọ tó bá ti náwó ibi sí yín, kí bí máa bá wọn kọ́ máa rí dààmú, kọ́ padà pè yín lólóògùn, kọ́ padà pè yín láǹjẹ́. Bó ṣe máa ń pele díkè pa àjẹ́ ni ẹ, àjẹ́ náà nà mí, ó tẹ́ mi lọ́rùn, àjẹ́ ni. Ẹwọ ẹni ò gba ìròyìn ẹyẹ èèyàn lọ́ọ̀tì ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́. So àwọn nǹkan àdúrà tẹ́ lè lò tẹ́ máa rí títóbi ìyanu Ọlọ́run, ó wà ní Lady K African Store. Àwọn iṣẹ́ tó múnádóko, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Nǹkan téèyàn bá fi pamọ́ ló níyì. That is why tí mi ò ṣe kí wá sí social media kí wọ́n bra gado pẹ̀lú spiritual products. But mo sọ fún yín pé èyí tẹ́ bá ní anything tẹ́ bá face, ẹ̀ẹ́dẹ̀ ní issue pẹ̀lú anybody, ẹ wá àwọn nǹkan àdúrà tẹ́ máa lò tó máa yọ́nú sí yín, tẹ́ máa ráàánú gbà níbi táyé ti sọ wípé kò sí àánú mọ́ fún yín, tí ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ fún yín. Ẹ pẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà nation. Ẹ mọ̀ wípé yes, Jésù lọ́ba, òun nìkan ni. So àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Ẹ má gbàgbé láti follow page wa, ẹ subscribe, kẹ́ share, Kẹ́ comment opinion títí yín, ẹ kọ sí comment section. Ìbáàjẹ́ ìbúrò lẹ́fẹ̀ẹ́ bú mi, ẹ bú mi, kò sí tó fi ṣe èèyàn mo fi sọ̀rọ̀ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Milo, Milo wà ní Lady K Store. Mo láwọn Milo lóríṣiríṣi. Milo 3 in 1 ó wà bí o, Onga ó wà, Maggi chicken ó wà, èwo ló tún kù? Custard ó wà, Golden Morn ó wà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Fix gan wà, kò sí ohun tí ó sì títí lórí àwọn cap lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ ṣeun, ó dàbọ̀.